Dr. Sunday Igboho, ṣé owó ni ẹ ò ní? Ṣé mọ́tò ni ẹ ò ní? Ṣọ́lá lẹ ò ní? Ṣórúkọ lẹ ò ní tẹ́ fi ń jà fúnlẹ̀ Yorùbá? Ẹ kó àwọn oníṣẹ̀ṣe tira. Tí Christian bá tẹ̀ máa wà nínú àwọn tẹ́ máa kó lẹ́yìn, tí Mùsùlùmí bá máa wà náà tẹ́ máa kó lẹ́yìn, ẹ má fi Bíbélì búra fún wọn o, ẹ má fi Kùránì búra fún wọn o. Ẹ lo Ṣàngó, ẹ lo Ògún, ẹ lo Ya, ẹ lo Balúayé, ẹ lo kíní tó máa ń gbomi sí wọn kù yẹn, tó máa Ayílála. Ọ̀gá wa Sunday Igboho, Ìgbòho òòṣà, owó baba dami, mo ní inú èsìsìn kì í jóyè lẹ́ẹ̀mejì. Nínú gbogbo àwọn tó ń tẹ̀lé yín yìí, tíjọba àpapọ̀ bá pè inú wọn, tó bá ní òun fún ẹ ní 2 billion, bá ṣe máa mú Sunday Igboho, á máa gbàbọ̀dé. Ejò ní àwọn ọba wa, wọn ò ṣe é lẹ́nu fún nǹkan tó máa jẹ lọ́wọ́ oníjẹkújẹ ló pọ̀ jù nù wọn. Kò sí bí àwọn ṣe fẹ́ gbìyànjú tó, kò ní tó mú. Gbogbo ẹni tó bá gbèrò ibi lórí yín Sunday Igboho, lórí aya yín Sunday Igboho, lórí ọmọ yín Sunday Igboho, lágbára Ọlọ́run ọba o, tí jàpá tó bá yàgbẹ́, á fi àyè ẹ̀ kó. Bí ìgbín bá yàgbẹ́, á fi àyè ẹ̀ kó. Àwọn náà máa forí kóbi wọn ní agbára Ọlọ́run ọba. Gbogbo ẹni tó bá ti dà yín, kóògùn kó pa á. Gbogbo ẹni tó bá ti dà yín, kára kó sọ pa á. Gbogbo ẹni tó bá ti dà yín, kómi kó gbé wọn lọ. Ọ̀gá wa Sunday Igboho, gbogbo àwọn tó máa tẹ̀lé yín, ẹ má lo Kùránì búra fún wọn o, ẹ má lo Bíbélì búra fún wọn o. Jésù tútù o, ànábì tẹ̀sí gbà lórí díẹ̀, ṣùgbọ́n Jésù tútù. Ẹ má jẹ́ kí Kírísítẹ́nì wà nù wọn o, ẹ má jẹ́ kí Mùsùlùmí wà nù wọn o. Alábọ̀dé ni wá o. Aṣojú Oòduà tẹlifíṣàn, ibẹ̀ gangan náà ni ìkànnì tí ẹ já sí. A rọ̀ yín, a bẹ̀ yín ní ọ̀pọ̀lọpọ̀ yìí pé bí ẹ ṣe ń bá wa wo àwọn fọ́nrán wa, ẹ máa bá wa subscribe, ẹ tan notification button yín sílẹ̀ nítorí àwọn fọ́nrán tí ó kù tó sì máa máa wọlé. Tẹ bá ti wá ń tàn sílẹ̀, ẹ máa bá wa like, ẹ máa bá wa comment, kẹ sì máa bá wa share lórí fọ́nrán wa. Ojú tẹ fún ìwọ ò ní fọ́ o, etí tí ẹ fi ń gbọ́ wa ò ní di ọwọ́ tí ẹ fi ń tẹ fóònù yín náà lágbára Ọlọ́run bá, ọwọ́ yín àtẹsẹ̀ yín kò ní rọ. Ẹrù tálábíàmọ́ kìntú wọn ò ní gbé káyé mọ́lé ní agbára Ọlọ́run. Ìbànújẹ́ àárọ̀, ìbànújẹ́ ọ̀sán àti ìbànújẹ́ àṣálẹ́ kò ní jẹ́ tèmi àti tiyín. Ẹ ṣé bí ẹ ṣe ń tẹ̀lé wa. Lórí fọ́nrán kan tí mo rí, òun ni mo ṣe fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀, àti pé kí n lè kí bàbá wa olóyè Sunday Ìgbòho, Ìgbòho òòṣà, owó bàbá dámì, kí n lè kí wọn káàbọ̀ tí wọ́n ṣe yọjú sí ilẹ̀ Ọ̀yọ́. Ọ̀gá wa, bàbá wa, ẹ̀gbọ́n wa, àbúrò wa, èèyàn wa, Dókítà olóyè Sunday Ìgbòho, ẹ káàbọ̀ sí ààfin bàbá wa Olúgbọ́n.
Àwọn tó kóra wọn jọ sí tí wọ́n ní Tinubu ò ní sí.
Ilẹ̀ wọn.
Ókè náà wọ́n lọ Fúlàní, wọ́n lọ lẹ̀dí àpò papọ̀ mọ́ Fúlàní. Wọ́n ní kí la wá ń bá wọn sí? Ẹ sọ fún mi kí lẹ eré kí la jẹ́ wá ń bá Fúlàní sí. Ìfẹ́ sọ̀rọ̀ ìfọ́nmọ́gbọ́n tó lè tó fún sọ̀rọ̀ yìí. Wọ́n á bẹ́yìn bàbá mi. Security ààbò ilẹ̀ Yorùbá bẹ́ẹ̀ sì bá a mójútó. Kì í ṣe dandan tí wọ́n bá fẹ́ gbé fún mi, kì í ṣe dandan. Kó gbé fẹ́ tó bá lè ṣe táwọn lè support ẹ̀ ká mójútó gbogbo. Mọ̀dẹ́mọ̀ pé lágbára ẹ̀ kábíyèsí.
Mo kí yín ní ọ̀pọ̀lọpọ̀, mo kí yín ní ọ̀pọ̀lọpọ̀, mo kí yín ní ọ̀pọ̀lọpọ̀. Ẹ kú ọkàn akin, ẹ kú ọkàn akin, ẹ kú ọkàn akin. Lágbára Ọlọ́run ọba, Odùduwà á gbè yín, ilẹ̀ kóòtù òjíire náà á gbè yín ní agbára Ọlọ́run ọba. Ẹ ní júwe ibi tí ẹ máa sin àwọn ọmọ yín sí. Ẹ ilẹ̀ ń gba ọ̀tún, lẹ̀ ń gbòsì, lẹ̀ ń gbòkè, lẹ̀ ń gbòdò lórí ilẹ̀ Yorùbá pé ká lè bọ̀ kúrò lọ́wọ́ wọn àwọn karambání yìí lágbára Ọlọ́run ọba. Ẹ wàhálà àti ìdààmú náà wà ní bọ́ sí orí. Ẹ ṣeun. Àmọ̀ràn ni mo fẹ́ gba ọ̀gá wa, ẹ̀gbọ́n wa, bàbá wa Sunday Ìgbòho, Ìgbòho òòṣà, olóyè Dr. Sunday Ìgbòho, owó bàbá dámì. Mo fẹ́ gbà wọ́n ní àmọ̀ràn kan. Òwe kan ní máa kọ́kọ́ pàṣà. Ẹ má bínú pé ọmọ kékeré ni mí, ẹ mo sì bá yín ní orí oyè, mo pè yín ní orúkọ. Ẹ má bínú bàbá mi, orúkọ la fi ń pe ọba aládé gbogbo, bàbá mi Ìgbòho òòṣà, ẹ má bínú sà. Òwe tí mo kọ́kọ́ fẹ́ pa ni pé ẹ̀yin àgbàlagbà, àwọn àgbàlagbà, àwọn Yorùbá lápapọ̀, wọ́n á máa pòwe kan wípé inú èsìsìn Kò máa ń jòyàn ní ẹ̀ẹ̀mejì o. Ìjọba bí mo ṣe ra sọ yẹn, ó yẹ kí ẹ ti bá mi tú sí ọ̀nà ọgbà. Àkọ́kọ́, ibi tí mo kọ́ fẹ́ sọ̀rọ̀ sí ni pé bàbá mi Sunday Ìgbòho Òòṣà, ẹ má gbọ́kànlé àwọn ọba ilẹ̀ Yorùbá o. Ẹ má gbọ́kànlé wọn, ọ̀hún ṣe é gbọ́kànlé. Lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ kí n bí léèrè ìbéèrè kan. Ta ni ọba tẹ́ ẹ lè sọ wípé ẹ fọwọ́ sọ̀yà lé lórí pé ó lè bá àwọn ìjọba àpapọ̀ sọ̀rọ̀ wípé ohun tẹ́ ẹ̀ ń ṣe yìí kò dáa, àní kẹ́ ẹ fún wa ní orílẹ̀-èdè òmìnira ti ilẹ̀ Yorùbá? Ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni pé ta ni ọba tó lè gbójú gbóyà láàrin ilẹ̀ Yorùbá yìí láti lọ bọ́ wọn olórí orílẹ̀-èdè pé kí ló dé tẹ́ ẹ fi gbé wanted sórí Sunday Igboho? Ṣó pa yín lọ́mọ ni àbókówó orílẹ̀-èdè jẹ, àbí ó pẹ̀lú àwọn mínísítà kan tó ti kówó jẹ rí tó wá sá lọ tẹ́ fi gbé wanted sórí rẹ̀? Ìyẹn ẹlẹ́ẹ̀kejì. Nínú àwọn báyìí, ta lẹni tẹ́ rí tó gbójúgbóyà tó lè sọ wípé máa jó lọ, mò ń wẹ̀ yẹn owó babádámì? Kò sí èèyàn kankan nínú àwọn ọba ilẹ̀ Yorùbá tí a lè fọwọ́ sọ̀yà fún, tá a lè sọ pé eléyìí kójú òṣùwọ̀n tàbí tó gbójú dáadáa láti lè kojú àwọn ìjọba, kò sí. Ìyẹn àkọ́kọ́. Ọ̀gá wa, ẹ̀gbọ́n wa, bàbá wa, olóyè Sunday Ìgbòho, kẹ́kọ́kọ́ dìímú. Ẹlẹ́ẹ̀kejì, àkíyèsí inú èsìsìn tí ò gbọ́dọ̀ jóyè lẹ́ẹ̀mejì ní tàwọn tí ẹ kó tira o, àwọn tẹ́ ẹ kó lẹ́yìn, àwọn tẹ́ ẹ pè léèyàn sà, wọn kì í ṣe èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ẹ kó lẹ́yìn, igi, pàṣán, ọmọlangidi, ajá, ewúrẹ́, àgùntàn ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ẹ kó tira. Ẹ mọ̀ pé mo kọ́kọ́ pòwe kan síwájú pé inú èsìsì kì í jóyè lẹ́ẹ̀mejì. Àwọn tí ẹ fọkàn tán lọ́jọ́ kìíní àná, àwọn tí ẹ fọkàn tán tẹ́ ẹ gbé ògùn lé wọn lọ́wọ́, àwọn tí ẹ fọkàn tán, àwọn tẹ́ ẹ ṣèjìnà, àwọn tí ẹ fọkàn tán tẹ́ ẹ tú àṣírí agbára fún wọn, wọ́n má dà yín. Ọ̀gá wa Sunday Igboho, Ìgbòho Òòṣà, owó baba dami, mo ní inú èsìsì kì í jóyè lẹ́ẹ̀mejì. Àwọn tẹ́ ẹ kó tira, ìkọ́nù wọn ló pẹ̀rọ òun ní kinní kan, awí kinní kan ní Ọ̀yọ́ State, tó ń sọ kótókòtó sí àwọn ọba, pàápàá jùlọ sí ọba wa Aláàfin Ọ̀yọ́. Inú àwọn tẹ́ ẹ máa blend mà nìyẹn. Ó padà dà yín, ó padà fojú yín gbolẹ̀. Torí náà mo ti wá ń bẹ̀ yín ní wákàtí ọ̀hún yìí pé gbogbo àwọn tó ń jáde sí ìmọ̀ fọ́nrán kan, ìkan bá yín ya fọ́tò ọ̀gá wa rè, kò mà sí èèyàn lára gbogbo wọn. Nínú gbogbo àwọn tó ń tẹ̀lé yín yìí, tíjọba àpapọ̀ bá pè inú wọn, tó bá ní òun fún ẹ ní 2 billion, bá ṣe máa mú Sunday Igboho, á máa gbàbọ̀dé 2 billion kí tiẹ̀ ní ọ̀hún lè fún ní 1 billion tán, 500 million tán, kó tó sọ yìí pé òun mọ bó ṣe lè mú ọ̀tá yín. Lágbára Ọlọ́run Ọba, gbogbo ìgbà ló máa ń pòwe, ló máa ń pọ̀fọ̀ ẹ̀ pé kò sí bí àwọn ṣe fẹ́ gbìyànjú tó, kò ní tó mú. Gbogbo ẹni tó bá gbèrò ibi lórí yín Sunday Igboho, lórí aya yín Sunday Igboho, lórí ọmọ yín Sunday Igboho, tíjàpá tó bá yàgbẹ́, á fi àyè ẹ̀ kó. Bí ìgbín bá yàgbẹ́, á fi àyè ẹ̀ kó. Àwọn náà máa forí kóbi wọn ní agbára Ọlọ́run Ọba, torí pé ẹni tó lè fàyà rọ́ gbogbo wàhálà ilẹ̀ Yorùbá débi pọ́n tó wá gbé ń bàgòlè lórí pé wọ́n tẹ́ẹ̀dì, wọ́n tẹ́ẹ̀dì, wọ́n tẹ́ẹ̀dì, ẹ nǹkan tó ní agbára ni ọwọ́ agbélé lórí pé ẹ mọ̀ túmọ̀ wọ́n tẹ̀dí pé wọ́n ń wáyàn, wọ́n wá gbélé lórí torí pé ọmọ Yorùbá. Chief Dr. Sunday Igboho, ṣé owó ni ẹ ò ní? Ṣé mọ́tò ni ẹ ò ní? Ṣọ́lá lẹ ò ní? Ṣórúkọ lẹ ò ní tẹ́ fi ń jà fún ilẹ̀ Yorùbá? Nǹkan tó yẹ kọ́wọ́ kàǹbà níyẹn máa rò nìyẹn pé ẹni ìnáwó lọ́lá, ọmọ ẹ̀ kò ń ṣolòṣì, ìyàwó ẹ̀ kì í ṣolòṣì, ó yẹ ń jà fún ilẹ̀ Yorùbá. Ó túmọ̀ sí wípé ẹ ò mọ tara yín nìkan o, ṣùgbọ́n gbogbo àwọn tẹ́ ẹ kó tira, pàpà ńlági ni wọ́n o, alábọ̀dé ni wọ́n. Ìyẹn lẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀, tẹ́ bá máa kó wọn tira, mo gbà yín ní àmọ̀ràn ni bàbá mi, ẹ jọ̀ọ́ torí tọlọ́run, mo bẹ̀ yín, mo bẹ̀ yín, ẹ má jẹ́ kí Kírísítẹ́nì wà nù wọn o, ẹ má jẹ́ kí Muslim wà nù wọn o. Alábọ̀dé ni wá o. Àwa Kírísítẹ́nì alábọ̀dé ni wá, àwa Muslim alábọ̀dé ni wá. Ẹ kó àwọn oníṣẹ̀ṣe tira. Tí Christian bá tẹ̀ máa wà nínú àwọn tẹ́ máa kó lẹ́yìn, Tí mùsùlùmí bá máa wà náà tó máa kó lẹ́yìn, ẹ má fi Bíbélì búra fún wọn o, ẹ má fi Kùránì búra fún wọn o. Ẹ lo Ṣàngó, ẹ lo Ògún, ẹ lo Ya, ẹ lo Balúayé, ẹ lo kíní tó máa ń gbomi sí wọn kù yẹn, tó máa Ayílála, òun ni kẹ́ ẹ lò fún wọn. Ẹni bá ti dalẹ̀, kómi kó rọ́kùnkùn bámú bámú bámú. Gbogbo ẹni tó bá ti dà yìí, kóògùn kó pa á. Gbogbo ẹni tó bá ti dà yìí, kára kó sọ pa á. Gbogbo ẹni tó bá ti dà yìí, kómi kó gbé wọn lọ. Gẹ́gẹ́ bá ti ń sọ fọwọ́ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà yìí wípé tó bá fẹ́ búra fún wọn o, ẹ má lo Bíbélì mọ́, ẹ má lo Kùránì mọ́, ẹ máa lo Ògún, ẹ máa lo Ṣàngó, ẹ máa lo Balúayé, ẹ máa lo Ayílála. Bóyá tó bá ń lò ó, bóyá orílẹ̀-èdè yóò bá ti dáa. Àwọn ọ̀gá àwọn olórí wa lórílẹ̀-èdè Nàìjíríà yìí, wọ́n ń lọ káàkiri ìlú òyìnbó, wọ́n ń lọ ilẹ̀ àwọn ilẹ̀ akátá káàkiri, wọ́n ń lọ àwọn other African countries, wọ́n rí bó ṣe rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n torí pé ìlú bámúbámú ni mo yó, mi mọ̀ pé bí pẹ̀lú kọ̀ọ̀kan wọ́n dẹ̀ mọ̀, wọ́n fi ń ṣèkà ni. Ṣùgbọ́n gbogbo ẹni tó ń fi ebi pa wá, ní agbára Ọlọ́run Ọba, nígbà tó bá kú tán, kó bẹ̀rẹ̀ sí ní mú gbogbo ilé yẹn àtowó yẹn kọ́kọ́ sínú sàárè. Buhari ló ti kú yẹ, kí ló kó lọ? Gbogbo ibi tó sọ Nàìjíríà dé, kí ló mú lọ ńbẹ̀? Ó ti ń bọ́ lọ́rùn rojọ́, ẹ̀ka ta àkékè ta ejò ṣán nínú kòtò tó wà ńbẹ̀. Ìyà tí ń bá kò ṣoore fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ibi ló ṣe fún wa. Ó tún wá ṣebi fún wa tán, ó tún wá kú. Àwọn ìjọba kàǹbà ní orílẹ̀‐èdè Nàìjíríà yìí, wọ́n ní kó pọ̀jọ́ kọjẹ fún tó wọ̀ tiẹ̀. Ibi tó bọ́ orílẹ̀‐èdè Nàìjíríà dé lóde yìí. Ọ̀gá wa Sunday Igboho, gbogbo àwọn tó máa tẹ̀lé yín, ẹ má lo Kùránì búra fún wọn o, ẹ má lo Bíbélì búra fún wọn o. Jésù tútù o, ànábì tẹ̀sí gbà lórí díẹ̀, ṣùgbọ́n Jésù tútù, Jésù tútù, Jésù rọjú. Ẹ wò ní ṣọ́ọ̀ṣì, olè àwọ̀ ṣọ́ọ̀ṣì á kó nǹkan, olè àwọn mọ́ṣáláṣí á kó nǹkan. Ṣó lè lọ ìwọlé aláwo kó lọ kó nǹkan kó má gbà tiẹ̀? Ṣó lè wọ ọ̀dọ̀ Ṣàngó kó lọ kó nǹkan kó má gbà tiẹ̀? Ṣó lè wọlé Ògún kó lọ kó nǹkan kó má gbà tiẹ̀? Jésù tútù jù. Ẹ má jẹ́ kọ́ ọmọ oní Jésù tẹ̀lé yín. Ọ̀gá wa Sunday Igboho, ẹ má jẹ́ kọ́ àwọn ọmọ lẹ́yìn ànábì Muhammad, ẹ má jẹ́ kí wọ́n tẹ̀lé yín. Ànábì tẹ̀ ti gbà lórí díẹ̀ yín kò gbà rẹ́dẹ̀rẹ́dẹ́ tiẹ̀. Ẹni bá ti ṣe wèrè kan kánàbì kò bẹ́ẹ̀ ni. Òun làwọn tó ń dáṣà, òun làwọn tó ń dáṣà máa ń dá. Ìgbòho òòṣà, owó baba dámì, gbogbo àwọn tó ń tẹ̀lé yín tèmi rí inú fọ́nrán yẹn, ohun tó máa jẹ náà ń wá. Tíjọba àpapọ̀ bá mú èèyàn kan tàbí méjì inú wọn tó bá fà mọ́ra, tó bá fún lówó, á gbàbọ̀dì fún yín. Ẹ lọ ayé lála fún wọn, kẹ́ ẹ fi búra, kọ́ fi búra. Ìwọ tó bá ti dà mí, kó mi kó rọgbọ́n ẹkùn. Ìwọ tó bá ti dà mí, kó gùn kó pa ẹ́. Ìwọ tó bá ti dà mí, kí Ṣàngó kó pa ẹ́. Ìwọ tó bá ti dà mí, kó mi kó gbé ẹ lọ. Ẹ má wàá ṣe lórí tiwọn kó bá dé tó bá ti dà mí, tìran tiwọn ẹ kó mi kó bà tiwọn jẹ́, tìran tiwọn ẹ kó mi ó yá kó búra. Nítorí pé mo ń wo gbogbo nǹkan tí ẹ dojúkọ, ọ̀gá Sunday Igboho, mo wo gbogbo nǹkan tí ojú yín tó wì, mo wo gbogbo ewu tó ré kọjá lórí yín. Àwọn ẹni yìí karambani ni wọ́n, títí kọ̀ wọ́n ọba wa. Ejò ni àwọn ọba wa, wọn ò ṣe é lẹ́nu fún. Nǹkan tó máa jẹ lọ́wọ́ oníjẹkújẹ ló pọ̀ jù nù wọn. Ọba ilẹ̀ Yorùbá ò lẹ́nu rò pé bóyá ó lè ṣíwájú pókè, ẹ jẹ́ kí n ṣíwájú, a fẹ́ gbalẹ̀ òmìnira Nàìjíríà, òmìnira Yorùbá, Yorùbá nation a fẹ́ gbà. Ọba Yorùbá ò lẹ́lẹ́ kò lè ṣe. Ẹ má lọ bá wọn, ọba alábọ̀dé ni wọ́n, olè ni wọ́n, nǹkan tó máa jẹ ló ń wá o. Lágbára Ọlọ́run Ọba, ẹ ní pàdé kan tó máa jẹ yín. Ẹ orí ọ̀rọ̀ náà torí ẹ̀ mo ṣe jáde. Àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká múra o, nǹkan ti dé o. Ẹ jẹ́ kí n fún yín lápẹẹrẹ kan. Àwọn kan ṣe fíìmù kan jáde ńgbà kan, wọ́n sọ yí pé ìran ọmọ Yorùbá, ẹnu wo ní kò títí ayé máa fi parẹ́. Ìṣẹ̀lẹ̀ pẹ̀lú irọ́. Ẹ jẹ́ lọ wá, ẹ jẹ́ lọ dáfá kẹ́ ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ohun tẹ́ máa fi rébi yẹn dànù. Torí pé àwọn tó ti ṣiṣẹ́ fún orílẹ̀-èdè Nàìjíríà yìí, tó ti jà takuntakun tọwọ́ Nàìjíríà, tó tún pa wọ́n, wọ́n ti gégùn fún wa, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá yìí. Wọ́n máa sọ pé ilẹ̀ Yorùbá, ẹnu wo ní kó, ẹnu wo tẹ̀kọ́ náà. Ẹ wo ọmọ Haúsá, kó ọmọ Haúsá jalè kó sáwọ àárín àwọn ẹlẹgbẹ́ lọ, ẹ lè rí mú jáde o. Kó ọmọ Yíbò kó jalè kó wà ní ẹlẹgbẹ́ lọ, ẹ lè rí mú jáde o. Ẹ jẹ́ kọ́mọ Yorùbá lásán kó lọ jàǹbí kan, kó máa lè bọ̀, Kọ́sá á sọ fún ẹ pé ọmọ bàbá Tìámíyù ni, á sọ fún ẹ pé ọmọ bàbá ṣọ́ọ̀ṣì ni, ọmọ bàbá lékéwù ni, ọmọ àfáà ni. Ṣó dà ń bẹ́ẹ̀? Yorùbá ló ń gbàbọ̀dì fún Yorùbá. Mo rántí ìgbà kan nígbà tí mo fẹ́ lọ ṣiṣẹ́ kan, ẹ̀gbọ́n bàbá mi bá sọ fún mi pé má sọ fún wọn pé ọmọ Yorùbá ni ẹ̀ o. Tó bá ti sọ pé ọmọ Yorùbá ni ẹ̀, wọ́n nígbà ẹ̀. Wọ́n tẹ̀ gbọ́ Yorùbá mi, wọ́n gba Haúsá, wọ́n gba Ìgbò. Wọ́n sọ pé tí n bá sọ pé ọmọ Yorùbá ni mí, wọn ò ní gbà mí. Bẹ́ẹ̀ ni tòótọ́ o. Mo ti fill ọmọ Yorùbá sínú fọ́ọ̀mù ọ̀hún, padà mú mi o. Àwọn tó sọ pé àwọn ò ṣe Yorùbá náà mú, pàápàá jùlọ àwọn ọmọ Abẹ́òkúta, alábọ̀dé ló pọ̀ jù nù wa, alábọ̀dé ló pọ̀ jù nù wa. Ṣé bí àwọn Yíbò, ẹ̀yà Yíbò ṣe ń ṣe la ṣe ń ṣe yìí nílẹ̀ Yorùbá? Ṣé bí ẹ̀yà Haúsá ṣe ń ṣe la ṣe ń ṣe yìí nílẹ̀ Yorùbá? Ẹ wò ó, àwọn ọba ti ń gbàbọ̀dé. Ṣebí náà àwọn ọba tí wọ́n pè lọ, tá à ń pè lọ́ba, tá à ń pè léèyàn, àwọn tá à ní kó lọ represent wa, àwọn tá à fi ṣàṣojú wa, àwọn aṣíwájú wa nìkan nù wọn ló ń sọ pé kò sí nǹkan tó ń jẹ́ ṣẹ̀ṣe. Ìpè kí ló ń jẹ́ ṣẹ̀ṣe? Ṣèbí nǹkan kan tó ń papọ̀ ló ń jẹ́ ṣẹ̀ṣe. Ẹ máa gbọ́ ọ̀rọ̀ rádaràda lẹ́nu ọba yẹn. Ọ̀rọ̀ rádaràda lọ́ba yẹn ń sọ lẹ́nu, tó ń sọ pé kò sí nǹkan tó ń jẹ́ ṣẹ̀ṣe. Ìwọ tó jẹ́ ọba, ìwọ tó jẹ́ aṣíwájú, ìwọ tó jẹ́ pé nǹkan tó bá ṣẹlẹ̀ nílùú a máa wá bẹ́ẹ̀. Ìṣẹ̀ṣe ló gbé ẹ̀wọ̀ pẹ̀bí, ìṣẹ̀ṣe ló gbé ẹ sórí àga, ètò ìṣẹ̀ṣe ló gbádé lé ẹ lórí, ló fi ẹ jọba. Owó àṣọ pé kò sí nǹkan tó jẹ́ ṣẹ̀ṣe. Owó bàbá dámì, ẹ má gbọ́kànlé wọn ọba, alábọ̀dé ló pọ̀ jù ní wọn. Lágbára Ọlọ́run ọba o, apá yóò ní ká yín o. Ìgbòho bàbá dámì, ẹ̀yin tẹ́ ń bá a wo fọ́nrán, ẹ má bá a pín káàkiri kó tẹ Ìgbòho ṣàlára. Lágbára Ọlọ́run ọba, ọwọ́ òní tó yín. Ìkànnì Aṣojú Oòduà Tẹlifíṣàn, ìkànnì tàbí ẹ máa rí sí nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri ilẹ̀ kóòtù òjìrè, pàápàá jùlọ ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe làgbà. Lágbára Ọlọ́run wa láti dààmú òní tọ́sẹ́nì kọ̀ọ̀kan wa. Bẹ́ẹ̀ ṣe ń bá wa wò yẹn, ojú yóò ní fọ́ o. Bẹ́ẹ̀ ṣe ń bá wa tẹ̀, ọwọ́ yóò ní rọ o. Ire o.